Èmi àmọ́ rí.
Ṣé ibà wà dẹ́hùn wàhálà professor nínú àwọn wèrè.
Ó wá kápárù bí ọ̀fọ̀ ọlọ́mọ, ó wò sùn bí ọkọ̀ tí ó wọgbó, ó ṣe tíbi kòtò olúrú ẹ́ olójú pípẹ́ bí ẹ̀rẹ̀ ẹ̀yìn.
Kí ni drama tẹ́ ń ṣe yìí? Wọ́wọ́wọ́wọ́ jẹ́ kẹsẹ̀ straight or else máa fìbọn fọ́ ẹsẹ̀ ń sìn.
Ṣé a ti confirm pé òòṣà yìí original ni? A dẹ̀ ti rí bó ṣe lágbára tó.
Gbogbo ń gbọ́dọ̀ Nàìjíríà ṣe pẹ̀lú 1 2 3 4 4 4 4.
Ọ̀fọ̀ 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 èèwọ̀ 14 o, ọkọ̀ tọwọ́ mi ń jọ sùn.
Ẹ dákun, nígbà mo wá rí ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ ìyanu báyìí, ẹ rà á kalẹ̀.
Elimu fúlì, Elimu fúlì.
Kí tẹ̀ ní mọ̀ wá ń sẹ̀yìn ọmọ yìí náà, àwọn òyìnbó wà, wọ́n wàá gbà sá wa lọ́wọ́ wa, ẹ̀yin náà tó wá kún wọn lọ́wọ́, ẹ̀ wá pé ń gbòòsà ìyá mi lẹ̀. Ẹ wá mọ̀ lọ. Torí báyìí ẹ ti múnú bí mi, tí n bá sì lè bínú wọ́n sọ yín dérú ni wọ́n kí ẹ mọ̀ lọ.
Wọ́n lára.
Farabalẹ̀ tó bẹ̀rẹ̀.
Ẹ wá ṣàánú mi o, ẹ ràn mí lọ́wọ́, ẹ ní bọ́ lójú.